So o lè fọ́ glass cup tí n fẹ́ fi mú mi. Òpònú bíi tiẹ̀ ló pè mí ni. Tó bá fọ́ glass cup, I mean tó lo liquid wash àti sponge láti fi fọ́, gbogbo sprinkles ara ẹ̀ yẹn kò ní síbẹ̀. Ó máa smooth all through ni.
Mọ́mì, mo fọ́.
Okay. Mo mọ̀ nǹkan tí mò ń sọ, orí mi ò pé nìyẹn.
Mo fọ́.
Oh my God, you're still arguing with me.
No, mọ́mì.
So stupid ni. Gbé kí ni ọwọ́ ẹ lẹ̀.
Ìyá ni.
Tray yìí, kí ló fi gbé nǹkan wá fún mi? Mo ní irú tray wo ló fi gbé nǹkan wá fún mi?
Mọ́mì, tray ni.
Plastic tray. Èmi, Her Majesty. Kí ni instruction tí mo fún ẹ nípa seven trays?
Mọ́mì, ẹ ní kí n máa lo tray kan báyìí.
Shut up. Ìwà inú ẹ ló wò, right?
Ah, irọ́ mọ́mì, ẹ jọ̀ọ́ ẹ má bínú máa. Iṣẹ́ tí mò ń ṣe bí mo ṣe gbọ́ tẹ pè mí, mi mọ̀ nǹkan tẹ̀ ń jẹ pé kó má lọ pa yín lórí.
Àwọn ìrandíran ẹ nìkan máa pa lórí. Kí ni mo sọ? Ìrandíran ẹ nìkan máa pa lórí tó máa kú dànù. Nísìn, ṣó o rí adúrú nǹkan tó ti ṣe lẹ́nu sísìn? You served me with a dirty cup. You want to kill me in my own house? Secondly, you served Her Majesty with a plastic tray. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí di mélòó sìn?
Mọ́mì, ẹ ní méjì ni.
Èmi ní méjì wò mo yẹ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Ó jẹ́ ẹ̀ṣẹ̀ méjì. Ẹ̀ṣẹ̀ méjì equals ìgbà tí méjì.
Ah!
Kí ló há ẹ lẹ́nu?
Mọ́mì, ìgbà tí méjì.
Do you realize where you are? Ṣé wájú mi ò ti pariwo bẹ́ẹ̀ yẹn? Kúnlẹ̀ kó gbàgbájú méjì tó deserve.
Mọ́mì ẹ jọ̀ọ́. Mọ́mì ẹ jọ̀ọ́.
Okay, oh, okay, mi ò lè ọ̀dà ẹ̀kọ́ kúnlẹ̀.
Ah, mọ́mì ẹ jọ̀ọ́, má jẹ́ kúnlẹ̀.
Ó ti dàgbà jẹ́ tí mo lè fọ́ etí ẹ̀ lọ.
Ah, mọ́mì ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kúnlẹ̀, ìgbà tí yẹn ò ju méjì o.
Èrè ọmọ mi.
Ó máa ń lọ nìyẹn.
Mi ọmọ mi mo mọ́mì ẹ jọ̀ọ́.
Ó yá, kúnlẹ̀ sí.
Mọ́mì, mọ́mì, mọ́mì.
Mọ́mí, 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 ẹ máa wọ, ẹ máa lé mú bá mi darí.
Mọ́mì ẹ jọ̀ọ́, mọ́mì ẹ jọ̀ọ́. Daddy.
All right. Ah, oh, ẹ̀gbọ́n mi lè ti jẹ́ kọ́ ọmọ yẹn lọ sẹ́, ó ṣe èmi fẹ́ jù pẹ̀lú ẹ̀mí náà.
Daddy.
Ìwọ nínú ilé mi.
Mọ́mì èṣù ni.
No, wait for me outside.
Oh my God.
Daddy.
Èmi ìlú máa kó ònúlé yìí.
Can you be quiet?
Daddy, ẹ bá ń bẹ̀ wọ́n, mọ́mì ẹ jọ̀ọ́.
Can you be quiet? Ta ló ń pè mọ́mì?
Mọ́mì ni.
Mọ́mì ni. Lọ máa bá ṣe lọ.
Ẹ́ kí lẹ sọ, ẹ̀gbọ́n mi?
Bá iṣẹ́ ẹ lọ sẹ́. Go.
Ha! Màá mú ẹ. Màá mú ẹ.
Kí ló sọ náà? Ṣẹ́ni tí wọ́n ń sọ wípé mi mú fún ẹ lélẹ̀? Ẹ́ dá mi lóhùn. Tí ẹ sọ fún mi ẹni tí wọ́n ń wò yẹn. Ọdún mélòó ni wọ́n gan fi jù lọ? Tàbá tẹ̀ máa kó tàbá kó lẹ́ẹ̀ka tún ṣá. Tell me.
Ó tiẹ̀ máa jù mí lọ, ṣùgbọ́n àgbàyà ni.
Look, let me tell you. Ṣé mo ọ̀bọ tó ẹ̀ṣẹ̀ jáde sí yẹn? That's my driver. Àti n bá sọ fún ẹ ò lè mọ̀. I take him everywhere. Because àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀.
Dráìvà yín lè níwà gidi, eléyìí ẹranko gbáà ni.
Ìwà ò dáa. Now you tell me how many years lẹ́ni tí ló ti wà pẹ̀lú ẹ̀? Dá mi lóhùn. Tó wá jẹ́ pé ìsìn ló feel pé ẹnìyẹn ó ti ya ẹran. Wo jẹ́ ń sọ fún ẹ, ọmọ ẹlòmíì ló ń rí yẹn tó ń pè lẹ́ran. O ò mọ ibi táwọn ọmọ tiẹ̀ gan máa lọ.
Reason tó ṣe kó mọ nǹkan tí mo fẹ́ àti nǹkan tí mo fẹ́ kọ́ nìyẹn ni.
Oh.
Every time ni kò kí take to my instructions, a máa fọ̀rọ̀ ẹ̀mí mi.
So yeah. So that means you have to now beat her. You have to get physical with her. Wo jẹ́ ń sọ fún ẹ, this does not portend well for your own health. You don't know that. Kó kàn bẹ̀rẹ̀ sí máa lọ́gùn, kó máa lọ́gùn, kó máa lọ́gùn, kó máa pariwo, kó máa ranjú every minute. You think that solves anything? It doesn't, let me tell you. It impedes your own health. O gbọ́ mi àbí? O ti gbọ́ mi. Bọ́ ò gbà.
Mo gbà, ṣe bọ́ bẹ́ ṣe rí mi.
Ẹ má sọ anything mọ́. Go inside.
Ewúrẹ́rẹ́ o, ewúrẹ́ o. À ń sọkún, à ń pèdè, ògbé kòkó sétí odò, Yemọja ò jẹ́ dọ́mọdé yìí, ẹrú olúwẹ̀, ewúrẹ́rẹ́ o.
Má bá ẹ sọ̀rọ̀.
Sorry, man. I had to settle some things in the office. Mo kò máa lọ dé bọ̀, mo máa ń lọ lẹ́wọ̀n kan bẹ́ẹ̀ náà.
Understand?
Kí ló ṣẹlẹ̀ wọn pé?
Ẹ ń títorí ti ìyàwó ẹ̀ ní àbúrò mi tútù. Believe me, most of the times títí wá sílé ẹ̀ mẹ́ẹ̀, always find her shouting on top of her voice, creating a lot of scene.
More especially with the ṣe nani àbí kí ni ẹ? On several occasions dẹ̀ ni kò ń ṣe nǹkan kò ń ṣe méjì. What are you doing about this?
Ah, sorry. Oh, hello. Oh, how is that? Ṣé wàá pa? Kí ló ṣẹlẹ̀ yọ?
Wèpè ṣẹ́ òwò ẹ̀yìn rẹ̀ torí ọlọ́mọ nílẹ̀ ṣọ́ra ṣe ṣọ́wá hù.
Okay, ẹ jọ̀ọ́, doctor, má worry, I will máa handle it. Yeah, ẹ ṣe jọ. In-law, ó tójú sí mi. I'm telling you. Mo ti sọ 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 sọ. She won't listen. I don't understand it. Ẹni yóò ní problem kan pẹ̀lú ẹ̀. Tó bá bínú gbà mí tó ń jà ẹ̀ mi rírí kankan pàtó tó ń jà lórí ẹ̀. Wọ́n abilẹ̀ kí ni lájorí wàhálà tó ń fà ń sìn kò ní ìdí kankan. For instance, nsìn, doctor ló ṣe pé ó lọ fún check up like 3 days ago. Wọ́n dẹ̀ sọ fún pé BP ẹ̀ high, kó padà wá. Kò sọ̀rọ̀ ń pa ẹ̀, ṣe ló tún lọ ń dákún wàhálà tó wà lórí ẹ̀ pẹ̀lú wàhálà tó fà lẹ́sìn.
Ṣé o mọ̀ kankan? Bóyá a máa láti wá sílé ẹ̀ so that we have a meeting, àwa mẹ́tẹ̀ẹ̀ta a máa jókòó. We'll have to iron this out. Bóyá nítorí pé ìwọ ló gba bèbí ẹ̀ ní, so tó bá dẹ̀ jẹ́ pé òun fẹ́ gbàyàn on her own, let her bring the person in. If not, kó jẹ́ kí bèbí ẹ̀ máa lọ́n lọ ẹ̀. I really don't get this. Àbí kí ló rò?
Ah, well, bí a tó bá dá sọ̀rọ̀ yẹn bí a lè gbìyànjú ọ̀sọ́ di straight.
It doesn't make any sense. It seriously doesn't.
Tí wọ́n bá ṣe máa ń ṣe pẹ̀lú àwọn ọmọdé máa ń wà nílé tó máa ń rí most of the time.
Ojú máa ń tì mí náà.
Ìgbáyẹmí, ìwọ ló ń ṣe assignment ẹ fúnra ẹ. Adéẹwà, ó kàn jókòó síbẹ̀ yẹn, ò tí ẹ̀ ran àbúrò ẹ lọ́wọ́ rárá.
But auntie, I believe they've taught them everything in school. So why tí mo fi ní láti tún máa explain fún? Ẹ wo mo wo favourite program mi lọ́wọ́ and I don't want to miss it.
Ilé la ti ń kẹ̀ṣọ́ ròde o. Èyí iṣẹ́ ò lè ṣe. Àbọ̀ ilẹ̀ ẹ̀ mo sọ fún ẹ màá ti ń dàgbà, ṣọ́ ara ẹ̀ o.
You to do your homework, John.
Ah.
Ẹ káàbọ̀ sà.
Daddy!
Hey, my boy. Ṣàṣìlẹ́yìn lẹ́nu.
Àtọ́ sà.
Ǹjẹ́ wọ́n máa lọ́n tiẹ̀? Ìgbà yẹn mi bọ̀ bọ̀. I give me five. Like, go and finish your homework.
Yeah. Daddy, I have something I want to tell you.
Come, come, come.
I V E 5.
Yeah. I could you. No, actually, no.
Sir?
This will serve as some kind of token. Yeah.
Èmi sir.
Yeah.
Take it now.
It's yours.
Ìwọ ló ní.
This is more like our own support.
Yes.
Our support.
Ọ̀gá. Madam.
This is some kind of token. Fún ìwọ̀nba ìgbà tó ti fi wà pẹ̀lú wa. And for us, we don't see any of you here as help.
2 million. Aha. 2 million la.
Ṣé o ti kéré jù ni?
Ah! Kéré.
Owó ńlá. Dìde.
2 million, madam.
Kí ló ń ṣe?
Ah, ọ̀gá, ọ̀gá, ah.
Yeah, no, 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 no. Má ṣe, don't do that, don't do that, don't do that.
Ah, ilé ti pọ̀ jù.
Dìde, no, no, come on, stop that. You're getting me embarrassed.
Ah, ₦2 million, madam, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́.
No, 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 kò tọ́pẹ́, kò tọ́pẹ́, ẹ dìde.
Ọ̀gá, ọ̀gá, 2 million, ẹ bá mi dúpẹ́.
Ṣé ti ẹ wò, kò tọ́pẹ́. Ṣé ti ìwọ̀nba tíyàn bá lè ṣe nílé ayé láti fi ràn yàn lọ́wọ́, kéèyàn gbìyànjú kéèyàn ṣe. Ẹ dìde ńlẹ̀. Now for the rest of you, ṣé ti this is not any form pé bóyá à ń try láti fi ọlá hàn yín or some sort of display of wealth. A kàn fẹ́ kẹ́ mọ̀ pé ẹni tó bá ṣiṣẹ́, tó ṣiṣẹ́ ẹ̀ dáadáa, àwọn nǹkan tó tọ́ sí náà ni. I just wanted to know pé we are really grateful to you and àrí kankan ní yín bí ẹrú, bí ọ̀rẹ́, ẹ̀gbọ́n, àbúrò, bí gbogbo wa ṣe múra ń bí báyìí nìyẹn. And fún wọn bá ìgbà tó fi wà pẹ̀lú wa tó wà wá, ò dá wa ní ìjọ̀gbọ̀n kankan. You drove well, you, ìyàwó mi, àwọn ẹbí mi, everybody, they were safe under your guide. So ìwọ̀nba báwa náà ṣe lè sọ pé a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún gbogbo ọgbà yẹn. Then fẹ́yìn yòókù, kò ń ṣe pé we're displaying wealth here, but tẹ́yìn náà bá ṣe dáadáa, tó bá tó gbà tẹ́ fẹ́ lọ, a lè sọ owó tí yín lè pọ̀ jù báyìí lọ, àbí madam? But it's just that ẹni tó bá ṣe dáadáa, èrè tó máa jẹ nìyẹn. So Nuru, we're really, really grateful.
Nuru, you deserve it. You deserve more. Nǹkan tó ṣẹlẹ̀ ń sìn is likened to ẹni tó bá ṣe nídìí pẹpẹ tó gbọ́dọ̀ jẹ nídìí pẹpẹ. Nǹkan tó ṣe sílẹ̀ òun náà ló gbére ẹ lẹ́ni. And I pray that as you go, the Lord will go with you. Ohun gbogbo tó bá fi owó yẹn ṣe á yọrí sí dáradára.
Ẹ ṣé gan.
And I hope you are going to learn from that too. Àmẹ́ni títí ẹ máa dé fún lọ́la. Is that clear? God is with you.
Ọ̀gá, kò sí nǹkan tí fẹ́ fowó ìṣe, máa fi tó yín létí bó bá ṣe ń grow sí. Ẹ kú mọ ọmọ tẹni tẹ́lẹ̀ tó mi ì lè ṣe kankan lẹ́yìn yín. And again sir, kankan fẹ́ tọrọ, ẹ má rí mi bí ẹni tó ti kúrò nínú family. I am still part of this family. Tó bá yẹ kó yẹ need, I'm still your driver. Tó bá jẹ́ kó need driver, kó yẹ need your emergency driver, ẹ má hesitate sir, máa débì ní kíákíá.
No, no need for that. No need for that, no need. Ẹ̀yin lè padà ẹ lọ sí post yín, okay?
Ah, 2 million.
So no, ẹ lè kẹ́rù ẹ tó bá ti ń lọ, let me know, okay?
Ah, ọ̀gá mi lọ, mo kàn fẹ́ lọ ṣe kankan ni. I'm still part of this family. Thank you so much.
Yeah, of course, we know you are here.
Adéẹ̀wà, ibi ló wá jókòó sí. Iṣẹ́ tí mo gbé fún ẹ̀ṣọ́ ti ṣe.
But you know I hate to do clean up.
Kí ló wí? Mo ti máa sọ fún ẹ pé tó bá máa bá mi sọ̀rọ̀, sọ Yorùbá.
Wọ́n mú pé mi like máa ṣe gbogbo àwọn iṣẹ́ yìí.
Iṣẹ́ mélòó ni mo gbé fún ẹ? Kó gbé ẹnu ẹ̀yẹn dákẹ́ mbẹ́. Gbogbo iṣẹ́ inú ilé ni mo ti ṣe lénìí. Ìwọ̀nba yìí tí mo gbé fún ẹ, òun ló ṣe kò ṣe yọrí látàárọ̀. Obìnrin dẹ̀ ni ẹ́. Obìnrin ni ẹ́. Gbogbo kíní yìí mo fi ń kọ́ ẹ nítorí ọjọ́ kan ìwọ gan máa lọ lé ọkọ.
So what do you want me to do now?
Óyá óyá, dìde. Lọ máa ṣọkùn jẹ́ ká jọ ṣe.
Ẹ́ ta ni? Ta ló give orders? Kí n bọ́ tó ní kọ́ ọmọ mi lọ ṣe yẹn?
Ah, irọ́ mọ́ mi, mo ní pé kó má ṣọ kájọ ṣe ni.
Kí ọmọ tèmi mú aṣọ kẹjọ máa pín iṣẹ́ owó tí wọ́n gbà lọ́wọ́ mi ṣe nínú ilé mi.
Ẹ mọ́mì, ẹ mọ̀ pé iṣẹ́ náà nílẹ̀ gbà mí fún. Ara nǹkan tí mo dẹ̀ gbọ́dọ̀ máa ṣe ni pé kí n kọ́ wọn bó ṣe máa máa ṣe iṣẹ́ ilé.
Ok, tó túmọ̀ sí pé mo bímọ sílẹ̀ mi ò lè tọ́.
Mọ́mì mi sọ bẹ́ẹ̀.
Mi ò lè tọ́ ọmọ tí mo bí.
Mọ́mì mi sọ bẹ́ẹ̀. Mọ́mì fọ́ etí mi o. Ẹ má fi wá. Ẹ
Èmi ni wọ́n bá sọ̀rọ̀.
Mọ́mì má bí mi. Mọ́mì ẹjọ́ ẹ̀jẹ̀ sáré wọlé.
How dare you? You're walking out of me. Take it easy now. Crazy! Can you imagine her insulting me in my own house? Nuisance!
Tutù ló wá faṣọ. Ó tiẹ̀ rere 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 rere, it's okay. Wo wọ́n tiẹ̀, wọ́n tiẹ̀ wọ́n lọ, wọ́n leave her just.
Daddy, níbo ló lọ sí? Are you trying to turn my orders around? You understand?
You're my wife. You're not supposed to be behaving like this.
Really?
Yes. Bí iṣẹ́ arábìnrin tó yọ long, what is the meaning of this? Kí ló lè tó yẹn now? Eh? It is not fair. Ìwọ ìyàwó mi tó wá ń bá yàn jà tẹ́ ń fàṣọ ya mọ́ra yín lára bẹ́ẹ̀ ni pé ọmọ ìjára bùkà ọmọ àwọn nǹkan tó wà ń ta tí wọ́n fit àti wà nínú ilé tá à ń gbé. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà, it's absurd, Adetutu.
Now you're taking sides with the nanny against me in my own house. The nanny I am paying to work for me.
You know, can you listen to yourself?
Ha.
Ẹni tó mú lẹ́sì yìí, wo tó bá dìde tó bá dúró wò dúró ẹ̀ bí ọmọbìnrin bó ṣe rí fìrìgbọ̀n ẹ̀, ṣé wọ́n lè rí ń ta kò wá ṣe orúkọ tó ń ṣe sí condition tó wà tí wọn náà lè wà bẹ́ẹ̀ ní ọjọ́ ọ̀la Ọlọ́run má jẹ́ ká rí.
Ah, well, good.
Ó yẹ kó máa rò pé anything can happen.
You even have the guts to tell me pé wọ́n access obìnrin mi. Ó fi ìyàwó tiẹ̀ sílẹ̀. Ìyàwó ẹ, ìyàwó olórùka, ó fi sílẹ̀. Ó ń wo obìnrin onídọ̀tí kan. Kò sí wàhálà. Tó bá lọ jẹ́ pé nǹkan tí mò ń rò ló ń ṣẹlẹ̀ nínú ilé yìí. Èmi àti ewúrẹ́ rẹ̀ àlejò gbélé yìí o. She has to leave my house now. She is leaving. Ewúrẹ́ yẹ. Àbí ewúrẹ́ àbọ̀ orúkọ burúkú orúkọ orí burúkú tó ń jẹ́ páàkì ẹ̀rẹ̀ òfin lé mi lẹ́lẹ́.
Adetutu.
You are leaving this house today. Ewúrẹ́ yẹ.
Mommy is just angry, don't worry.
Èmi, ọmọ tí ó tó mi, ó fọ́ mi létí, ó tún ya aṣọ mọ́ mi lára. Má ṣe o, ẹ má ṣe o.
Ẹ̀hún wo bí sórí bísọ̀bì àbáfẹ́ dé gbò olúgànbẹ là ń ké sí o. Sórí ó ń bọ̀ ó ń bọ̀ àwọn làǹdẹ̀dẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Iye kan alábàáwọn kò lè ju àwa iná lè o. Èmi àti ẹ̀yin náà ìwà àwa ni iye kan alábàáwọn o. Àwa la kọ́kọ́ jọ wà káwọn èèyàn tuntun kan tó wá join wa. Ìyẹn ló jẹ́ fi jẹ́ pé ìwọ ni mo pe o. Sórí Ọlọ́run ló ní káwọn tó rólé ìkọ́ rólé dáadáa o. Ká ní kì í ṣe pé wọ́n rólé dáadáa, ògiri á ti wó.
Báwo ló ṣe fẹ́ wọ́n?
Wàhálà tí màdàm máa bá náà nífà yẹn ti pọ̀ jù.
Ìwọ ló ṣáà máa rí gbogbo ẹ̀ onílé.
Ìwọ gan máa rí ju èmi lọ. Ohun tí mo wá pè é fún nísìnyí ni pé wọn kò gbẹ́gẹ́ bí ṣe pé iṣẹ́ tiẹ̀ inú ilé ni from kitchen to sitting room. Kó má lọ jẹ́ pé ìjọ kan wà tó fẹ́ ní kó gbóúnjẹ wọ sitting room. Bóyá ìwọ bóyá ó lè ṣeéṣe kó jẹ́ pé wọ́n ti róye, kó jẹ́ pé George àti Nani wọ́n ń fẹ́ra, kó má lọ jẹ́ pé torí ẹ̀ ni madam ṣe máa ń kanra mọ́ Nani. Kó má lọ jó wú.
Ṣé bá jọ wà nílé yìí? Ṣé wàá tọ̀ gánjà? Wọlé kó lọ bí wọn.
Irọ́ o, irọ́ o. Mo mọ̀ pé ìwọ ni wọ́n wà nílé tọ́fíìsì ẹ jẹ́ inú ilé. Ó lè jẹ́ bóyá bí irújọ́ kan ìgbà tó fẹ́ ní kó gbóúnjẹ lọ sí sitting room, kó má lọ jẹ́ pé bóyá o bá George tó jọ̀gá wa àti Nani, kó má lọ jẹ́ pé bóyá òun kíìsì lọ́wọ́ tí o bá dẹ̀ tí kí o bá ti rí yẹn, ìlú tí o bá ti sọ authentic ni, confirm ni, ìtẹ́wọ̀n ìfẹ́ gbọ́ lẹ́nu.
Ṣé bí wọn ló máa rí gbogbo ẹ̀? Tí mo ṣe ní kó wọlé kó lọ bí wọn.
But kókó jùlọ gangan ní pàtó tí mo fẹ́ sọ, ṣùgbọ́n ò ní pé ṣọ́ra wa tá à ń ṣiṣẹ́ nínú ilé association ni wa o, èmi, ìwọ, kí ni ó ti yẹn ti ń jẹ́, Nani, ṣùgbọ́n àti driver, àwa mẹ́rẹ̀ẹ̀rin yẹn ká pera wa. Tá bá wá pera wa ká sọ pé ìkànnù wa Ó ti máa misbehave o. Ká wá jọ kóra wa jọ pọ̀, ká lọ bá madam.
Kí ló fẹ́ lọ ṣe?
Ká wá sọ pé madam, gbogbo ohun tí ìkànnì wa yìí ṣe fún yín o, ẹ jèbùrẹ́ o. Ṣé àwa gẹ́gẹ́ bí board, ṣùgbọ́n àwa gẹ́gẹ́ bí board, ṣó yẹ board tá a jẹ́ yẹn la máa kóra wa lọ síwájú madam gẹ́gẹ́ bí board, tá a máa lọ bẹ̀ wọ́n gẹ́gẹ́ bí board.
Àtijọ́ tí mo ti mọ̀ ẹ́, eyín ló ṣe sọ̀rọ̀ tó lọ́pọlọ.
Ó mọ̀ tó ṣẹlẹ̀, ṣé olúwo ọ̀rọ̀ mi náà ló ní ọpọlọ, ṣùgbọ́n torí pé òkú ara balẹ̀ gbọ́ mi dáadáa, kò jẹ́ kó ka àwọn ọ̀rọ̀ mi kún.
Máa fọwọ́ kọ́ mi jọ, orí ẹ̀ tí ń wú nìyẹn.
Bẹ́ẹ̀ni, ṣé orí tó bá débi àtàwọn bá bẹ̀rẹ̀ sí ṣàbíamọ fúnra wa, ó máa dùn gan-an.
Wọ́n mo lọ sínú ilé.
Wà á má ti lọ. Ó gborin kan tó kọ ni pé èkúrọ́ lálábàákú ẹ̀wà.
Fi mí lẹ́jọ́, ṣé mo ti bẹ́ẹ̀ jókòó?
Ṣé o ti gba tèmi náà ni?
Wọ́n àti ta ni?
Bí mo ṣe máa tó fámílì mi àti ẹ ni mo tó mo fẹ́ tó léyìí o.
Wọ́n fi mí lẹ́jọ́, mo lọ sínú ilé ìjọ bá mi lọ.
Kí ló ń lọ nínú ẹ o mọ̀ tó ṣẹlẹ̀ ní tí mo wá ní kò ṣe kò ṣe ọ̀pọ̀ ṣe o jẹ́ ǹsìn ẹ̀dọ́ náà.
Mo wọlé.
À ń sọkún, à ń pèdè, ó gbé kòkò sétí odò, Yemọja ò jẹ́ dọ́mọdé yìí, ẹrú olóògùn ẹ̀.
So, how far?
Pẹ̀lú kíni?
Mọ́mí Adéẹwà now.
Oh, in fact, nǹkan míì ni mo bá lọ síbẹ̀, nǹkan míì ni mo bá ń bẹ̀. Look, Tutu just can't change. On countless occasions tí n ti lọ síbẹ̀. Wọn kò mọ sọ fún ẹ some months back ká tó ní gbogbo issues yìí, that I went there and I saw her tó ń scold help ẹ, tó ń ó fẹ́ máa bàjá gan, tó ń pariwo, tó ń ṣe everything. And èní gan tí tún lọ síbẹ̀, I mean, she was on top of one other woman's case. Ló ń kígbe, ló ń lọ́gùn. I mean, the whole place was almost filled up with people tó ń try láti wá làjà. I mean, but tí ó ṣe pé òun ṣe cut out or whatever, packed out, àbí kí ló máa ń pè wọ́n. So bá ti ń rí mood yẹn, mo kàn tẹ̀ wò pé, oh, there's no need kí n tún máa bá sọ̀rọ̀ owó or anything, so I just left it like that.
Ọmọ rẹ̀. Even at that, she ọmọ ìyá yín ni now. You should have still talked to her. You know how much we need the money.
I know, but she was in a foul mood. And I don't want a situation tí máa béèrè kan, àmọ́ máa sọ, but anyhow, mo kò ṣáà mọ̀ pé Ọlọ́run máa yanjú everything fún wa.
Àmì.
Yeah, I mean,
Àmì. Also.
well, faith, ìgbàgbọ́ ló matter, okay? Ebi ò ṣàgbà wá, but Ọlọ́run á ṣọ̀nà fún wa. Cheers.
Ewúrere, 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 àbí ewúro, àbí kí ni orúkọ orí burúkú tó ń jẹ́ gan náà?
Má ẹ má bínú mà. Ó ti mà.
Ẹ bó ló wà, níbo ló bọ́ sí?
Mo wà ní kíṣìn.
Bóyá o máa tẹ́wọ́ ṣì káàkiri ni. Bọ́ sí ibi ìjọba jáde kí n fún ẹ láwọn instructions mi. Ó jẹ́ ìṣàlàyé fún ẹ o. Mo mọ̀ pé o mọ̀ mí, àmọ́ gbogbo ètò mọ̀ yẹn kékeré ni. O mọ̀ mí dáadáa. Kí ni mo sọ? O mọ̀ mí dáadáa. Tó wàá fẹ́ mọ̀ mí, tó bá fẹ́ kí n ṣó ara mi fún ẹ bí mo ṣe yẹ gangan. Ṣé gbogbo ọ̀tọ̀ ń tẹ̀ mí orí? Tó wà pé wọ́n bí ẹ dá kí wọ́n má ṣe òun lèmi ń retí.
Má ẹ tiẹ̀ wá sọṣẹ́ tí màá ṣe náà.
Orí ẹ ti burú.
Mo mọ̀.
Ó ti fọ́ bàbá kíchìn tán.
Mo máa fọ̀ ọ́.
Kí ló ń bínú fún? Aṣọ tó máa lọ lẹ́yìn ìgbà tẹ́ fọ́ tó nínú washing machine, ó ti lọ.
Màá lọ máa.
Ó ti clean bíbáyìí.
Mo ti ṣe yẹn.
Tún clean. Kí ló há ẹ lẹ́nu?
Máa ṣe mà.
Mi ní jẹ́ kó rí òǹdè mi. Torí pé ibi tí mò ń lọ wà important. Àmọ́ ìwọ má ṣe gbogbo iṣẹ́ tí mo ní kó ṣe nílé. Gbogbo ètò bá ṣe kó tún tún ṣe kí n fọwọ́ kàn báyìí kí n máa rí picture ara mi nínú ẹ̀ báyìí. Ó mẹ́ńtò ní. Ìwọ náà mẹ́ńtò ní. Ó mọ̀ mí àmọ́ òtútù mọ̀ mí tán. Ìwọ má ṣiṣẹ́ tí mo wí fún ẹ.
Yes ma.
Má tún ṣe kí n rí i pé ó dán yàtọ̀ sí bó ṣe máa wà tẹ́lẹ̀.
Yes ma.
Ẹ máa gbowó wọn fẹ́ ṣiṣẹ́. Nonsense. Darling, ṣé bó ní nǹkan tí mò ń bẹ sọ, ó kò tí ẹ respond.
Mo ń sọ Torí nǹkan tó ṣẹlẹ̀. Kò sí pọ́n pààyàn, wọn bá yàn jà, wọn faṣọ ya, wọn ṣe ní big thing, so kí á ní màmá dá sínú yẹn.
Ọkọ mi, kí ló tó ń bá mi sọ̀rọ̀ báyìí? Ṣé èmi àti ẹ̀ ṣá níjà ti tẹ́lẹ̀ ni?
Ó ṣe mí nì.
Èmi?
Bẹ́ẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ńlá.
Kí ni mo ṣe?
Adétutù, ẹ̀gbọ́n ẹ̀ ó sọ fún mi lẹ́yìn pé ìwọ àti Rere tún ń jà, ó tún bá jà nílé yìí. Kí ló dé náà? Sọ fún mi náà.
Dúnà. Sọ ẹ̀gbọ́n mi rojọ́ mi káàkiri.
So káàkiri lèmi ń sìn, èmi ọkọ ẹ̀.
Ẹ ẹ irọ́ nǹkan tí mo ti ẹ̀ sọ́kọ́ ni ẹ̀. Ta ló fẹjọ́ wọn náà? Kí ni kí lọ́mọ tó ṣẹlẹ̀ tó bẹ́ẹ̀ sí ń rojọ́ kiri?
Dúró, fẹ́ bèèrè kí nǹkan lọ́wọ́ ẹ̀ náà, Adétutù. Kí ló ní pẹ̀lú Rere náà? Kí ni nǹkan gangan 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 tó wà láàrin yín tó jẹ́ kí n mọ̀? Abẹ́tìjà látọ̀run ni, bóyá ẹlẹ́gbẹ́ kan tí ẹ ti pàdé tó jẹ́ kí n mọ̀, because it's getting out of hand. Kò yé mi rárá mọ́. Kí ló ṣe fún ẹ gangan gangan? Èwo ni gbogbo tó ṣe é sìn? Kí ló ṣẹlẹ̀? Détutù, Détutù, àwọn ọ̀tá sọ nìyẹn ti Détutù. Mo gbé ó lè jìnnà àbí lè jìnnà. Ní sùúrù, ní sùúrù. Ah, ọwọ́ ọ̀tún, ọwọ́ ọ̀tún ni wà aládé wà.
Well, mo mọ̀ pé ẹ ti máa máa wò ó pé kí ló mú wa tá fi pè meeting. Ẹ kò sí nǹkan méjì náà, because tẹ́yìn náà bá ti lè ṣàkíyèsí, because ẹ̀ ń ṣọmọdé mọ́, ẹ ti rí i pé nǹkan ò fi bẹ́ẹ̀ lọ bó ṣe ń lọ tẹ́lẹ̀. You get it? And for the past 2 months nísìn, à ń yá owó láti fi san salaries yìí ni. So èmi àti ìyàwó mi àti wá jókòó, a wò pé it can't continue like that. Ká má bàa ṣe anybody. So a lè ní kẹ́ máa ṣiṣẹ́ sí ká má sanwó fún yín mọ́. So it will be best tí oníkálukú yín bá lè kẹ́rù ẹ̀ kó máa lọ. Ah, kí lè ṣe á fún? Because you see, even Bíbélì gan sọ pé ká má jẹ́ kí oògùn gbẹ mọ́ aláàrú lára. So èmi ò ní wá fẹ́ ti ara yín kí n tún wá ṣe Ọlọ́run. Ṣóyé, mo ò lè ní kẹ́ ṣiṣẹ́ fún mi sìn kí n má sanwó fún yín. You understand? So it's just logical and best kí oníkálukú yín máa lọ, kó má dà pé bóyá mò ń fi àjẹyàn kankan.
Ọ̀gá.
Yeah. Yes.
Ṣe eré mi ń tèmi o, mi ì lè sọ ti dírẹ́fà tó ṣẹ̀ dé o, mi ì lè sọ ti kúkú o. Èmi tẹ̀ ń wo ẹyẹ lélẹ̀ mi o, mi ì lè bónílé jẹ kí n bónílé mu kó wá dọjọ́ kú kí n yẹrí o. Èmi ò ní bí mò ń lọ, ibi ni màá kú sí o.
Ọ̀gá, nígbà tó ń dùn, àjọ ń jẹ ni. Ìgbà tó dẹ̀ rí bó ṣe rí ni, àwọn kò jọ máa jẹ ni. Àwọn náà máa fàdúrà jà, wọn náà dẹ̀ ṣètò dà. Dá mi lójú pé náà á ṣètò dà.
Ọ̀gá, bó tilẹ̀ jẹ́ wípé lóòótọ́ ni mo ṣẹ̀ṣẹ̀ dé inú ilé yìí, àmọ́ nígbà tí mo dé inú ilé yìí, ìdùnnú, ayọ̀, àlàáfíà ni mo bá. Ṣé wá rí sà, ibi tí àwọn ẹlẹgbẹ́ mi tó tò sí báwọn ò lọ, ibẹ̀ lèmi náà fẹ́ tò sí. Mo dẹ̀ nígbàgbọ́ wípé tí a bá tẹra mọ́ àdúrà pẹ̀lú àwẹ̀, òun la máa fi ṣẹ́gun.
Ẹ ṣé, ẹ ṣé gan, I appreciate it. Ẹ ṣé gan, ṣe gbọ́. Ọlọ́run á pẹ̀lú gbogbo wa. Ọlọ́run á dẹ̀ bá wa dáwọ́ eléyìí tó wà lẹ́yìn dúró. Thank you very much.
Ẹ ṣé gan. Yeah. Ẹ ṣé. Thank you, darling.
Sir.
Yes.
Ṣe rí condition tí madam ṣe wà báyìí, ó ṣì wà okay, sir. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa ní ìdá tí assist wa.
In what way, doctor?
Ṣe rí each time tí madam bá ti wá fún check up, a lè máa sọ àwọn ìgbésẹ̀ tó wọ́n máa gbé. So ẹ̀yin náà lè mọ bẹ́ẹ̀ ṣe máa take care wọn. Because tó bá yẹ pé a ti ṣe test yìí ni, nǹkan tó ṣẹlẹ̀ yóò bá máa ṣẹlẹ̀. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé stroke kò ń ṣe nǹkan tí èèyàn lè fọwọ́ yẹpẹrẹ mú.
Ó yé mi, I understand. But ṣé mo ìyàwó mi is a very difficult person. But màá gbìyànjú náà ni, màá gbìyànjú, màá gbìyànjú, màá gbìyànjú. Tó bá dẹ̀ pé Ó máa need pé kí wọ́n admit ẹ̀. I won't mind bóyá yẹn á lè curb gbogbo àwọn excesses ẹ̀. At least the major thing ni pé kára wọn ti yá.
Ah, no, kò tí ì lè tó yẹn sir. Ẹ má worry, mi á máa wá sọ́dọ̀ yín, máa máa ṣe check up yẹn fún ọ. Ṣe rí, ẹ má jẹ́ kó máa ronú, ìyẹn tó máa assist wa mọ́, kó máa gbé nǹkan sọ́kàn rárá.
Ẹ ṣé, doctor. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Mọ́mì, ẹ pẹ̀lẹ́ mà. Oyin tẹ́lẹ̀ fẹ́ mú mi wá. Ẹ pẹ̀lẹ́ mà. Ah, mọ́mì, ẹ̀jẹ̀ bá yín lọ. Ẹ pẹ̀lẹ́. Ọlọ́run á mú yín lára dá. Agbára Ọlọ́run. Ẹ dẹ̀ tí ń improve o. Better tẹ́lẹ̀. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ mà. Ṣé o ti wá okay?
Àkókò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó tiẹ̀ ti ń recover dáadáa sí.
Yeah.
She's better now because tó bá rí tẹ́lẹ̀.
Yeah. Adúpẹ́, adúpẹ́.
Olúwa ṣeun, ojú wọn tí mo ti ẹ̀ rí yìí, ó dùn mọ́ mi nú.
Dúpẹ́.
Well, wo ká máa dúpẹ́. Ó mọ bóyá o ti gbàgbé pé mo sọ pé mo ní nǹkan kan tí fẹ́ bá ẹ sọ. Nípa ti agricultural program tí yóò bẹ̀. Actually, ìgbà tí n débẹ̀, there was some kind of buzz níbẹ̀. Ṣé o mọ nǹkan tí mo rí níbẹ̀ tó yà mí lẹ́nu? Ẹ ṣé o mọ former driver mi? Of course, o lè rántí ẹ. Nuru.
Rántí.
Nuru is now the one heading this program.
Yeah. Your driver?
Believe me.
Ah, that's a huge one.
In fact, I was really taken aback. So bí ṣe wọlé, ta ló bá di Nuru. You know, he just approved my proposal. And now, believe me, èmi ni mo ní contract yẹn.
Oh, ah, congratulations. Congratulations, ẹgbẹ́ mi.
You know, as at that time though, ó kàwé díẹ̀, but you know, it was over the time, so he must have gotten himself really read for him to be heading such a program.
Ah, ah. Kan ńlá ni o.
Sorry, it only sums it up pé nílé ayé yìí a gbọ́dọ̀ fojú tẹ́ńbẹ́lú anybody.
Èèyàn ọmọ ibi tẹ́lẹ̀ máa di.
Look at my case now. With Nuru, the whole thing is resolved. So nílé ayé, no matter what, let's be nice to people working under us or for us or with us.
Yes, o. Yes, o.
Because àmọ́ ibi táwọn ọmọ wa máa lọ lọ́la. Kò ń ṣe pé à ń gbàdúrà pé kán á lọ máa bẹ̀bẹ̀ àbí kán máa tọrọ jẹ o, but it goes a long way for us to be nice. So lọ́rọ̀ tiẹ̀, I pray you get well, and I think you should take a leave from this.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Anyway, ó yẹ kó jẹ́ ti ready now.
Sorry, I'm too happy to even be hungry.
Ah, no, àwọn jẹ́ wa. Ah.
Ọjọ́. Mo ń pè é
Kí n pè sáré. Ewu rere. Kí ló fẹ́ ọ̀gọ̀ọ̀gọ̀ kí n lọ sọ fún kí n lè gbà wá? Mo fẹ́ bá sọ̀rọ̀. Kó máa bọ̀ ń bí.
Ṣe mo dúpẹ́, mo dúpẹ́ kó tọ́jú mi. Má bínú, má bínú, mo ti ṣe.
Àmọ́ mi, ẹ ṣe mí.
Ẹ ṣẹ̀ mí rárá rárá.
Jọ̀ọ́ dáríjì mi.
Gbogbo nǹkan tí ẹ kà sẹ́ṣẹ̀ yẹn, ẹ tún fi ń kọ́ mi sí ni. Ẹ ti gbọ́ mọ́ mi. Mo wá ń bẹ Ọlọ́run kọ́ lọ́run bá mi dáwọ́ lé yín. Kára yín kó yá. Ẹ má sunkún lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó parapọ̀ nínú yín tó jẹ́yàn, á gba ìtura lágbára.
Àmì o.
Ẹ má sunkún.
Èéwù rere wo ó ṣe gan. Ọlọ́run wà pẹ̀lú ọ náà.
Àmín sà.
Ọlọ́run á lè yọ wàhálà tó wà ní ìgbésí ayé ẹ kúrò.
Àmín.
Ṣe òun náà ti wípé bó ṣe ń treat ẹ tẹ́lẹ̀ ọ̀dà.
Mummy, daddy, mummy ń sunkún ni. Mummy, ẹ má sunkún.
Ó ti tó, ó ti tó, ó ti tó, máa tó ṣùgbọ́n.
Ẹ má sunkún. Ẹ má sunkún. Ẹ má sunkún. Ẹ jọ̀ọ́. Ẹ má sunkún mọ́, ṣe ti gbọ́.
Take it easy o, ó ti tó, ó ti tó, ó ti tó. Ó ṣe gan, ṣùgbọ́n ṣe.
Yes sir. Yes sir.
Ọlọ́run á san ẹ́ lẹ́san rẹ̀.
Àmín.
Ṣe.
Àmín. Mummy, ẹ jẹ́ kí n sáré ṣe oúnjẹ yín kí n tó wá fún yín lóògùn yẹn. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ má sunkún mọ́. Ó ti tó mummy, ó ti tó, ó ti tó, ẹ má sunkún mọ́. Ẹ má sunkún. Ẹ pẹ̀lẹ́. Daddy, mo ń bọ̀ sá.
Okay. Hmm? It's okay, it's okay. Don't worry.
Mo ti dé. Ẹ pẹ̀lẹ́ mà. Fẹ́ kẹ́ lo àwọn oògùn yín yẹn. Agbára Ọlọ́run. Ara yín máa yá. Mummy. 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 Ha! Mummy. Oh, mummy. Mummy. Daddy dà báyìí. Fóònù dà. Mummy. Ah, ẹ gbà mí o. Ẹ gbà mí. Ah! Ah! Ah, ìgbà yíyẹ mi ọkọ mi. Má bínú pé mo pọ́ oúnjẹ náà ni mo bẹ́ ṣe. Are you ready? Pẹ̀lẹ́. Yeah. Yeah. Tó bá ti dé school, má tẹ̀lé anybody jáde o. Tí driver bá ti wá gbé ẹ, driver nìkan ni kò tẹ̀lé o. O ti gbọ́ ọkọ mi. Pẹ̀lẹ́ ọkọ mi. Ó máa ṣe jẹ́jẹ́ o. Ah, Ule, báwo ni? Káàárọ̀. Jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀. Ó ṣe ń bá mi gbé lọ. Ẹ má gbé sáré o. Ṣọ̀pọ̀ ònìkan ló ń lọ lẹ́ni mi nílé tẹ̀lé. Mo ní àwọn nǹkan tí mo fẹ́ ṣe nínú ilé. Jọ̀ọ́, ẹ má sáré o. Ọlọ́run aṣọ yín lọ láyọ̀ àtàlàáfíà. Ẹ ṣe.
À ń sọkún, à ń pèdè, ó gbé kòkó sétí odò, Yemọja ò jẹ́ dọ́mọdé yìí, ẹrù olóògùn ẹ̀, ewúrẹ́rẹ́ o. Ìbí òjò
Ẹ ra sà.
Oh, pẹ̀lẹ́.
Yes sir. Ṣé ẹ ti ṣetán kí n gbé oúnjẹ yẹn wá?
Now, rere. Jókòó.
Yorùbá bọ̀ wọ́n ní ẹni tí ó ṣojú ẹni kò lè dàbí ẹni tó ṣẹ̀yìn ẹni. Sórí, mi mọ bí n bá ṣe cope pẹ̀lú àwọn ọmọ yìí without you. Indeed, you are God sent. And mo appreciate ẹ gan-an. O ṣé.
Kò tọ́pẹ́ sà, ẹ̀yin náà kì í ṣèyàn burúkú sí mi.
Tí n bá ti rò lọ síwájú tí mo rò lọ sẹ́yìn, ẹ̀rù máa ń bà mí.
Ẹ̀rù ń báyìí.
Ìdí nìyí. Sórí àwọn ọmọ yìí, ìwọ nìkan náà mójú ẹ̀. Ìbá wù mí pé kó lè wà pẹ̀lú wọn tí wọ́n á fi gbọ́njú. Lóòótọ́ mo mọ̀ pé àjò lè dàbí ilé, ṣùgbọ́n ìdùnnú mi ló máa jẹ́ tó bá lè wà pẹ̀lú wọn tí wọ́n á fi gbọ́njú dáadáa, torí mi ò ní time. See, mo lè increase salary ẹ. As a matter of fact, mo lè triple ẹ̀.
Ah, ọ̀gá, èmi náà ò níbi tí mò ń lọ sìn nítorí mi ò tí ì parí nǹkan tí mo wá ṣe nílé.
Iṣẹ́ ìwò tún nìyẹn o.
Bẹ́kà, mo wá pa ẹ́, mo wá pa àwọn ọmọ ẹ, mo wá pa gbogbo nǹkan tó ní ẹ̀mí nínú ilé ẹ.
Ah, ẹ gbà mí, kí ni ìdílé mi àtẹ̀mí ṣe tó tó yẹn?
Adájọ́ Bẹ́kà, ìwọ àti Chief Ibiyemi ẹ pa ìdí àpòpọ̀ láti dá ẹjọ́ ikú fún ọmọ kan ṣoṣo tí mo bí, ọmọ mi. Ah!
Ah, of a truth, ọ̀rẹ́ ò yé mi o. Although I'm in the know of case Chief Ibiyemi yẹn. Ah, connive papọ̀ in any way, then there was no injustice.
Will you just keep your mouth shut? You this evil man. Oh, are you surprised? Oh, I am not an illiterate. Mo kàwé, mo dẹ̀ ka ọpọlọ. Gbogbo nǹkan tí mo ń ṣe nínú ilé láti lè penetrate wọnú ilé ẹ ni kí n lè wá pa ẹ́, kí n lè pa àwọn ọmọ tó bí.
But case tó ń sọ̀rọ̀ nípa yìí, gbogbo evidence tó wà wájú mi at that point in time, ó fi hàn gbangba gbangba pé ọmọ ẹ jẹ̀bi gbogbo ẹ̀sùn tó ń fi.
Ojú mi ráyọ̀ tèmi. My son, my only son, is not a murderer. Ọmọ mi ò kì í ṣe apààyàn.
Dáńgbà yẹn o, ṣàlàyé.
Màmí, kò yé mi náà. Jẹ́jẹ́ mi ni mo lọ tí mo pàdé Bọ́ládé Oyè lọ́nà.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Calm down now, bobo.
A ti ń pẹ́ lórí ẹ̀.
There will always be a way. Jẹ́ kọjọ́ túbọ̀ bòrà ayé ṣe bí àsè. Jẹ́ kí lẹ̀ túbọ̀ sùn. Ah, ojú mi ra rè. Ò bọ̀ bọ̀, kí ló wá fún bolo tí ń bọ̀ lálẹ́?
Ẹ kalẹ̀. Mo lọ sí pharmacy, mo sáré fẹ́ get nǹkan mi, wọ́n á discover pé mi mú wallet mi, so mo sáré délé kí n mú.
Ah, kí ló ṣẹlẹ̀? Nǹkan eléyìí ló rà tó wá le tó ẹ̀.
Nǹkan just 1K ní ẹ̀gbọ́n.
Ah, ṣó dọ̀tí wà ní? Ó ń ṣọmọ bẹ́ẹ̀. 4K kẹ̀. Owó blade.
Ẹ ṣé gan sir.
Èyí ṣọmọ rẹ̀. Wá bọ̀bọ̀, jọ bá mi tẹ̀lé òun gbé nǹkan lẹ́yìn boot. Ọ̀rẹ́ gbé lẹ̀ mi. Sáré fi wọ̀n. Ẹ kì í máa ń ṣí boot. Sáré fi wọ̀n. Ó yá ṣí fún.
Màmí, ìwọ̀jọ̀ lọ́ba tágì pé jẹ́rìí rọ́. Ìkan tí mo rí mọ́ nìyẹn o. Àbí mo ṣe jí tí mo bá òkú obìnrin lẹ́gbẹ̀ẹ́ mi. Ọlọ́pàá àtàǹkọ́ lọ́wọ́. Ó lèmi ni mo pa obìnrin yẹn. Bọ́ládé Oyè lóró obìnrin mi ìṣàpáyọ̀. Màmí, ìṣàpáyọ̀.
Òtítọ́ ọkọ mi, mo mọ̀ pé kì í ṣàpàyàn.
Màmí, ìṣàpáyọ̀ jọ̀ọ́.
Ó gbè lẹ́yìn àwọn ọmọ ọ̀daràn yẹn láti dá ẹjọ́ ikú fún ọmọ mi.
I was only doing my job.
Ṣé o wá rí o? Nǹkan tí mi ò ṣe tí ì ṣe nǹkan tí mo wá ṣe nínú ilé yìí, òun ní pé ẹni tí mo rí nílé ẹjọ́, òun kọ́ ni mo bá nínú ilé. Ìwà yẹn yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n Baker, tí wọ́n bá eventually pa ọmọ mi, màá pa ẹ́, màá pa àwọn ọmọ ẹ, màá pa gbogbo nǹkan tó ń mí nínú ilé ẹ. Wo, mi ní nǹkan tí fẹ́ lose mọ́. Ọmọ ẹyọ kan ṣoṣo tí mo nílò lẹ ti dájọ́ kú fún yẹn. Ṣé lè lélẹ̀ ele kò sí nǹkan tó lè jáde ńbẹ̀ mọ́. Mi ò lè bímọ mọ́. Baker, màá bá ẹ jà spiritually, màá bá ẹ jà physically. Bí o ṣe ní ọrọ̀ tó tó mọ èèyàn tó ni mo ṣe máa bá ẹ kanlẹ̀.
Guys, ṣé ẹ rántí case bọ̀bọ̀ Ojúmiráyọ̀ kan tá a treat a while back?
Ojúmọ́ráyọ̀, Ojúmọ́ráyọ̀. Who is he?
One guy tó ń sọ pé ó pa èèyàn sẹ́gbẹ̀ẹ́ títí, ó pa one girl kan sẹ́gbẹ̀ẹ́ títí.
Oh. But wọ́n ti give judgment lórí case ẹ̀ now. Kí ló tún ṣẹlẹ̀?
Yeah, there's a need to revisit the case.
But why?
Mo get àwọn new informations kan not too long ago tó dẹ̀ fi hàn bí ẹni wípé wọ́n set bọ̀bọ̀ yẹn up ni.
But how credible is our source?
Oh, very credible, very, very credible.
No problem. You dash should pay the case. Then we get back to work.
Yeah, exactly. And I want us to get back to work right away.
No problem.
Màámi, wàhálà yín kúkú ní já sásán lórí mi. Ẹ wo, ẹ má máa rò wípé torí pé máa ń bá yín ṣe agídí once in a while. Tí mo bá bẹ̀rẹ̀ sí ń tọ́jú yín ẹ̀, inú yín máa dùn, ayọ̀ yín á kún, máa sanjọ́ fún yín màámi, máa sanjọ́ fún yín.
Ọmọ mi ni wọ́n gbé mi o. Màmá jábọ̀ fọ́ káyé má gbà ẹ́ náwó mi. Ọmọ mi ni wọ́n gbé mi o. Màmá jábọ̀ fọ́ káyé má gbà ẹ́ náwó mi. Wàá rí tàgé ṣe pé nírarìnú wé nírarìnrà o. Àrìnfẹsẹ̀ sí màá ní ṣì tẹ̀rẹ̀ o. Wé ní kẹlẹ́ ṣì dandan pé màmá ní rí wàhálà o. Wàrúlẹ̀ ọlá tẹ̀ wàrẹ́wù ọlá fi ló gbà o. Ó ọmọ mi. Ọmọ mi ni wọ́n gbé mi o. Màmá jábọ̀ fọ́ káyé má gbà ẹ́ náwó mi. Ọmọ mi ni wọ́n gbé mi o. Màmá jábọ̀ fọ́ káyé má gbà ẹ́ náwó mi. Ìlẹ̀kẹ̀ mo fi ọ́ ṣe.
Anyway, sórí àwọn team tí mo kó jọ lórí case ọmọ ẹ̀, sórí wọ́n ti bá investigation wọn débi kan tó jẹ́ pé our chances are very high. Ṣùgbọ́n eérú rẹ̀ rèé, ó dá mi lójú wípé ibi rere lọ̀rọ̀ yìí máa já sí.
Bọ̀wọ̀ fún bàbá pẹ̀lú màmá rẹ̀. Kì í ṣe ẹni tó bí ọlọ́mọ nìkan ló ń sọ o. Mo lóye kan ló fi jù ẹ lọ pé rántí gbàgbà ọkàn ẹ lọ́jọ́ kan o. Ẹ̀ńkọ̀ ẹ̀ńkọ̀. Ẹ̀yin àgbàlagbà ẹ máa di rọ́mọdé jẹ́ o.
Onílé gbogbo.
Ọmọ òun nìyẹn.
Onílé mi ló bá ń pọ̀ ọmọ òun nìyẹn.
Ìwọ ni a dà fún ẹ.
Ṣé ọ̀dà ní kábọ̀ ẹ̀ wá?
Àwa sórí owó sórí sórí sórí.
Ṣé kí ni?
Bó ṣe fẹ́ràn tó. O máa ń long things o. O máa ń dọ̀rọ̀ spirit mi gbà mí o.
Wọlé kó lọ kábọ̀ ẹ̀ wá jọ.
Kí mi lọ kábọ̀ oúnjẹ wa, òbí má máa sọ yẹn mọ́.
Máa bóúnjẹ fẹ́ máa sọ àmà bẹ́ẹ̀ kábọ̀.
Òbí àti pàpà sórí duty tiẹ̀ ni pé kákábọ́ kákáfàbọ́ kákábọ́ káfàbọ́ kágbọ́njẹ kásẹ̀ ńjẹ kásẹ̀ ráìsì kálọjà kárí epo ká gbogbo abọ́ tán ti fi jẹun káfọ gbogbo ẹ̀ duty ẹ̀ ni. Èmi náà dẹ̀ ní nísìn wọn bí mi lé kó sì máa wọlé kó máa jáde nígbà 200 mo gbọ́dọ̀ sí déètì fún ẹni.
Iṣẹ́ tó gbà nìyẹn. Ta ló máa ṣí gẹ̀ẹ́tì tẹ́lẹ̀? Bó wẹ̀ kó ṣe nígbà 1,000, iṣẹ́ tó gbà ni.
Ọmọ tó ṣẹlẹ̀, jẹ́ ká tẹ̀ wá sọ ọ̀rọ̀ gidi. Sórí bó ṣe máa ń fa ọ̀rọ̀ èmi àti ẹ̀gùn yìí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Sórí bó ṣe wà, ìwọ ló ń fọ́rọ̀ gún, wọ́n ló ń fọ́rọ̀ gún. Ọlọ́run dẹ̀ ti ṣe àti pàdé ara wa ń bí. Sórí bí mo ṣe rí ẹ, mo ràn ojúmọ́ ẹ, ó yẹ mo plug ojúmọ́ ẹ. Sórí bó ṣe wà, ìwọ ló ń fa nǹkan gún, gbogbo ara ẹ kìdá ọmọ ni. Òbí ó yẹ kó ti bí tọmọ mẹ́ta fún mi, ibo tó fi wé ti tá mi.
Owó wọ̀ ni.
Ṣé àìtí ló fi wò pé ó kì í ṣe sẹ́ẹ̀tì mi?
Ìwọ ló ń sọ, ó lọ́wọ́ àwọn ẹgbẹ́ ẹ̀.
Wọlé kó kábọ̀ kó lọ ṣe bí ẹ fẹ́ ṣe.
Ta ló máa lọ kábọ́? Owó ẹ̀ tó máa kù mọ́lẹ̀. Ebi á pẹ́, ibẹ̀ ni kò dúró sí.
Nísìnyí ṣé tí bá tẹ̀ wá kún ẹ̀ mọ́lẹ̀ yìí dúró, kí ló fẹ́ pàgbà tó lùbá kó lórí ẹ̀mí? Kí ni ẹ̀ rí?
Ìwọ àti ta ni? Ta ló ń sọ̀rọ̀?
Ẹ̀rọ kílẹ̀ jẹ́rí.
Ta ló ń sọ̀rọ̀?
Táyì yàrá ìgbà tẹ̀ bá ṣe kọ́ tó ń dùn tó ń dá náà lọ́wọ́, ẹ máa gbà kejì.
Lọ sí géètì, iṣẹ́ tó gbà nìyẹn.
Ẹ bí ọ̀gá ọ̀rọ̀ yàrá ìgbà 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 nísìn ọ̀gá.
Iṣẹ́ tó gbà yẹn, lọ sí géètì, ibẹ̀ ló máa kú sí.
Wà ní obi ọmọ èṣù kan ló wà ní.
Lọ sílẹ̀kùn.
Mo bí ó dà olóòdà olóòdà ok lẹ́yìn tó bá wọlé, bóyá màá ló bà lọ́wọ́ jọ́ọ̀jì, bóyá màá ló bà lọ́wọ́ jọ́ọ̀jì, kémi àti ìjọba.
Ẹ̀yìn ló máa kú sí, lọ sí géètì fún wọn.
Wá gbà wá gbà ìwé gbà tẹ́ máa ṣe nǹkan yé mi mọ̀ pé ní àwọn ọmọ òṣì kan tó máa wá dààmú jọ́ọ̀jì tó máa ní àwọn ọ̀fẹ́ nǹkan ọ̀fẹ́ nǹkan ọ̀fẹ́ nǹkan àwọn ni mo ṣe bí.
Onílé gogoro. Látàárọ̀ tí mo ti ń kanlẹ̀kùn.
Ẹ̀yin gan gba géètì jù, ṣòtì ẹ̀yin gan gba géètì jù. Ṣé bí èmi yẹn jẹ́ sí jọ́ọ̀jì? Ṣé bí jọ́ọ̀jì ló lè dá ẹjọ́ wọn fún yẹn? Ṣé náà tó máa dá ẹ̀wọ̀n fún yẹn? Ní tẹ́yìn náà kọ́ ní géètì gbàgbàgbàgbàgbà. Èmi náà lè ní bí mo yà ọ́fíìsì mi níbí, ọ́fíìsì ọ́fíìsì náà.
Ok, kí n lọ sọ fọ́gà pé ò ń ṣeré ní géètì àbí?
Ẹ máa ń tètè bínú. Ẹ mèrè Ọlọ́run bí ò tiẹ̀ mèrè.
Fọ́kọ̀ rẹ̀ dànù jọ, kí ló ṣe òun á ń pe kí ni òun náà ń jáde. Kọ́ kọ́kọ́ rẹ̀ dà sọ́ọ̀dì géètì ló máa kú sí, ebi máa pẹ́.
Bó ṣe ṣé bó ṣe tìmí ẹ̀dá jẹ́ bọ̀ orí lu gànà, kí ló fẹ́ sọ fáwọn ọmọ mi?
Ó ti fọwọ́ lu gan ló fọ́ lu pílà.
Ṣé ló rọra pé afẹ́fẹ́
Ọmọ ọ̀sẹ̀. Wọ́n lé kó lọ kábọ́ síta.
kí ló máa ń ṣe ẹ̀nà gbogbo gan ló múlẹ̀ kókókókókó. Obi ṣé obi ní ẹ̀wọ̀n bí táwọn máa ń lọ gbé àwọn ọmọ tí kábọ̀dì, àwọn tó pé àwọn aláàrí tó gbọ̀n ní 500 wà, 700 wà, 1,000 wà, iye 15 wà. Mo lè mi lè láti fún ẹ lówó jù bẹ́ẹ̀ lọ, ojú bẹ̀rẹ̀ sí ṣe kí ni yóò àti kábọ̀dì náà.
Wọ́n lé kó lọ kábọ́ síta. Nǹkan tó ń ṣe láì, nǹkan tó ń ṣe lówó ní ṣáwọn owó ẹ̀kẹ́ lọ sọ. Bọ́ sẹ́yìn ìjọ kó lọ kábọ́ wá.
Àwọn ọmọ tí kábọ̀dì, àwọn ọmọ tí kábọ̀dì, ọmọ tí kábọ̀dì, ó ṣe máa mọ́ ẹ lára.
Ẹnu ẹ̀ ló wà yẹn. Ẹnu ẹ̀ ló wà. Báwo máa fọ́ ìgbájú tó bá fọ́kọ̀ mi kó lọ kábọ́ wá.
Jóná, mo fẹ́ bèrè kí ni kan, jóná, ṣé ọ́ mi ṣe ń kàn yẹn, ó ń gbọ́n ẹ̀?
Tó bá tún fọ́kọ̀ máa fọ́ ìgbájú sí.
Èmi ló lé mọ́ báyìí.
Wọ́n wà síta ni.
Èmi ló lé mọ́ báyìí.
Wọ́n wà síta ni. Ṣé tó ra ìjọ ti wà níbì kan?
Ọlọ́run á lé mọ́ ẹ.
Wọ́n lé lọ kábọ́ fún mi jọ.
Yìí ègé.
Máa tún gbá ẹlẹ́kan sí lọ kábọ́ wá.
Mo á wọra mi báyìí. Kí lèmi kan wá lọ́dọ̀ àfin?
Ebi apẹ́. Níranù.
Officer, it wasn't intentional. Lálẹ́ ọjọ́ yẹn, èmi àti ẹjọ́ negotiate price ká tó kúrò ní club. Bàtà dé délé ká bẹ̀rẹ̀ iṣẹ́, ó kàn bẹ̀rẹ̀ sí ní ṣe bákan bákan, ó kàn ń ṣojú bákan. Before I know what was happening, ó ti slump.
Lẹ́yìn ìgbà yẹn wá ńkọ́?
She gave up.
Ó sure pé bó ṣe jẹ́ nìyẹn.
Àbábọ̀ yìí jẹ́ nìyẹn. Akọni kẹ́kẹ́ ká òkú yẹn sí lọ́wọ́ ni. Tọ́wọ́ dẹ̀ ti ká òkú yẹn mọ́ lọ́wọ́, wọ́n lè ṣe findings pa wá.
Are you sure what you are saying?
I'm sure Ọlọ́run wàláì.
Okay, see what to do about it.
Sir, mo ní kí wọ́n á bẹ̀ yín ní sá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú bí mo ṣe sọ̀rọ̀ sí yín lọ́jọ́sí. Ara ọmọ ló ta mí. Ẹ dẹ̀ mọ̀ pé òun nìkan ni ọmọ tí mo bí. Mi ò lè bí mi mọ́. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
I understand you very well. Ó yé mi. Yé mi náà. Tó bá yẹ pé mi náà ni mo wà ní shoes ẹ, I might do worse.
Sir, please, I want you to find it in your heart to forgive me.
Ó ṣẹ̀ mí rárá rárá. At all, ó ṣẹ̀ mí pẹ́rẹ́. Yeah. Èmi gan ló yẹ kí n máa sọ pé kó dáríjì mi. Anyway, dìde, jókòó, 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 dìde.
Ṣé sir.
See, ibi tí ọ̀rọ̀ dé ń sìn, wọ́n ti apprehend àwọn boys yẹn. And tí court wọn máa resume, mo dá mi lójú wípé All things being equal, ceteris paribus, Ọlọ́run á gbàkóso.
Sir, is there something or someone to lè make things unequal?
No one. Nothing. Except God.
Yeah, God is always equal.
How are you? Yeah. That's my boy.
Okay, Daddy. We want to ask you a question.
Okay.
Is it true the nanny son is coming from a trip tomorrow?
Daddy, ṣé Nani ti bímọ ni?
Adewa. Bayemi. Point of correction. And also, she's no more a nanny in this house. She's now mommy. Do you understand? What did I say?
Now mommy.
Mommy. Yes. Ó ti bímọ. Ojúmiráyọ̀ ní orúkọ ọmọ ẹ̀. Àwọn méjì dẹ̀ ń bọ̀ lọ́la. So, ẹ̀yin méjì, ẹ ready àti gbàlejò. So you have to be very receptive. Brace up, fire.
You see? I told you.
Ẹ̀rí fi múlẹ̀ pé ìwọ Adéoyè àti Tolú ẹ jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn. Fún ìdí èyí, ilé-ẹjọ́ yìí sọ ẹ̀yin méjèèjì sí ẹ̀wọ̀n ọdún 25 pẹ̀lú iṣẹ́ àṣekára. As for you, Mr. Ojumirayo Anibaba, the court apologizes fún gbogbo títìmọ́lé tí a tì ẹ́ mọ́lé láti ọjọ́ yìí wá. Ilé-ẹjọ́ yìí dá ọ sílẹ̀ kí o máa lọ ní àlàáfíà. I rise.
Cut.
Ewúrẹ́rẹ́ o, ewúrẹ́ o, à ń sọkún, à ń pèdè, ó gbé kòkó sétí odò, Yemọja ò jẹ́ dọ́mọdé yìí, ẹrú olóògùn ẹ̀, ewúrẹ́rẹ́ o. Ìbí ojú bí bá a ṣe bẹ̀rù làbọ̀ mọ́, kò sí bọ́bọ̀ ṣe ṣorí tí máa dùn lè ṣe. Bómi bá dà sórí.
Mami, Ọlọ́run ṣe o.
Ọkọ mi, àdúpẹ́.
Èmi tí mo ti rò pé mi ò ní bọ́ nínú ewu yìí. In fact, mo rò pé máa pa ọ̀tá mi.
Èmi ọlọ́mọ tó máa kú. Òdòdì.
Àti go through a lot gan, mọ́mi.
Ká ṣáà máa dúpẹ́.
Mami, ó wù mí ká kúrò níbí. Mo fẹ́ padà sí life mi pẹ̀lú ẹ̀yin kẹ́ ń ṣe náà níyì.
Ojú mi ráyọ̀. Ṣorí tí n bá lọ bá George wípé a ti fẹ́ máa lọ, a máa dàbí ẹni tí ò mórè ni. Á dàbí ẹni pé ńgbà tán ti yọ̀ǹda ọmọ ẹ̀ fún kò fẹ́ bá mi tẹ́kẹ̀ àwọn ọmọ tòun mọ́. Ó ti yẹ, so jẹ́ ká ní sùúrù díẹ̀, ká má hùwà ìkà, ká má hùwà báramú orí jẹ.
Okay.
Kárí ọkọ mi. Bèjì o, bèjì rókun ọkọ mi, ò dáṣọ ó tún dátẹ̀ mọ́lẹ̀, àgùntàṣọ lò tèmi nìkan ṣoṣo. You know I love you.
And I love you too, mommy.
Thank you, son.
Thank you, mommy.
Kárí ọkọ mi.
Okay, bye.
Daddy, ẹ ẹ sà, mo ti fẹ́ máa jáde.
Eh? Oh, okay.
Ọ̀rọ̀ nǹkan tá a fẹ́ rà sílé tá à ń sọ ní like 3 days ago, cost estimate ò tí ì fún mi.
Oh, mo pé kí n má yọ yín lẹ́nu ni. Owó tẹ́ fún mi ní last week, ó ṣẹ́kù, so mo ti fi sọ̀tẹ̀. So mo wá ní kí n má disturb yín.
In fact, torí àwọn nǹkan tó máa ń ṣe tó máa ń jẹ́ kí inú mi dùn nìyẹn. You are a very good woman.
Thank you, sir.
Ọmọ dáadáa ni ẹ.
Ẹ ṣeun, sir.
Ọlọ́run wà pẹ̀lú ẹ.
Àmín, àmín, àmín.
Ọlọ́run wà pẹ̀lú ẹ, ṣé gan.
Daddy, you're wasting time.
Ẹ gbà. Wasting time on what?
Daddy, when now?
When what?
Yes, when? Yes. Oh, he did this.
Ewu rere. Mo ń bẹ̀ ẹ́ ni o. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fẹ́ kó mú inú mi dùn kálẹ̀.
Oh.
Mo fẹ́ kó jẹ́ ayọ̀ mi. Mo fẹ́ kó jẹ́ màmá àwọn ọmọ mi méjèèjì, Adéẹwà àti Ìgbàyẹyẹmí. Kémi náà dẹ̀ jẹ́ bàbá Ojúmíráyọ̀. Ìwọ ni mo fẹ́ máa jí rí lójoojúmọ́ ayé mi. Mo fẹ́ bá ẹ kalẹ̀ kí mi àti ẹ wà papọ̀ títí láéláé.
Oh, please say yes, mommy. Oh, yes, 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 yes.
No, no, no.
Oh my God.
Yes.
Yes, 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 yes. Oh.
Ìbí ojú bí bá a ṣe bẹ̀rù làbọ̀ mọ́. Kò sí bọ́bọ̀ ṣe ṣorí.